Ológun dúdú ẹ mà ṣe ní àbùkù. Ẹ má gbìyànjú láti fa àbùkù kan òye. Àpáta dé, àpáta pààrọ̀ ewì dé. Bẹ́nikẹ́ni bá jáwé sẹ́nu, ó di dandan kórìjà ó di. Àpáta ewì, ọmọọba Kúnlé Ológun Dúdú, ìlà rẹ̀ mọ̀ kó odò Ifẹ̀ òòyè lágbò. Gbogbo ẹni tí bá wò mí, gbogbo ẹni tí bá ń gbọ́ mi, ẹ wò mí re, ẹ gbọ́ mi re, torí mo ti bá ọlọ́jọ́ òní dòwò pọ̀. Ọmọ àlè òmùgọ̀ ọmọ ní fọwọ́lẹ́rán níbi tí wọ́n ti ń bú bàbá àtìyá ẹ̀ tí ò lè gbin. Àìgbókèrè ká mọ dídùn ọbẹ̀. Kúnlé Ológun Dúdú bàbá ni, abiyamọ ni, kì í jálé onílé bó tiẹ̀ lẹ́yìn. Èmi mọ̀rú bàbá tí mo ní. Kúnlé Ológun Dúdú ó nínú rẹ̀ níwà èrè ó kó ní mọ́ra. Gbogbo èdè ènìyàn pátá nífẹ̀ẹ́ rere fún. Mo rí àwọn dìgbòlugi kan lórí ẹ̀rọ ayélujára. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀dí ọ̀rọ̀ tí ẹ ń fi èpè ṣèdájọ́, gbogbo yín pátápátá, ẹ máa múra torí ìgbẹ̀yìn lójú. Mo rọ́kùnrin kan, ó múra bí àfáà tó ń bú Kúnlé Ológun Dúdú, ọlọ́pọlọ dúdú tí péyàn lọ́lọ́pọlọ dúdú, òpònú ayérádà, amukú mẹ́kọ aláìmèyí tó kàn nínú ìgbésí ayé ẹ̀. Ó gbé nílùú Ìkirè, kò rérè Ìkirè jẹ, ojú òtì ẹ̀ ó tún ka kéwò òróǹkó mú bọ̀. Gbogbo bó ti rojọ́ nírú lẹ́nu bí ọṣẹ tí ń fọ́tọ́ sáfẹ́fẹ́ amúnibúni. Gbogbo ẹ̀yin àfáà dáadáa tẹ́ ń gbé nílùú Ìkirè, nílùú ọmọ ewu wìnrín, ẹ dákun, ẹ má já yín so, torí ó ti forí jálé àgbọ̀ o. Ó ti gbá sọsọ lójú, ó ti tọ́ka nírù mọ́lẹ̀. Aláìmọ̀kànmọ̀kàn, kí ló ń tó Lógun Dúdú sọ tó burú o, tí wéré rẹ̀ ń wí pé àṣírí Ológun Dúdú ti tú? Ẹ sì máa sọ̀rọ̀ sọ. Gbogbo múmìnì múmìnà òdodo tí mo mọ̀ ni wọ́n lórí pípé. Ọ̀pọ̀nù tiẹ̀ ò mọ̀ gbẹ̀yìn ọ̀rọ̀. Òun pọ́tọ́ sáfẹ́fẹ́, òun pariwo sátẹ́gùn nínú fídíò yẹn. Ó ní ká wá gbọ́, ó ní ká gbọ́ tí Kúnlé Ológun Dúdú sọ. Mo dẹ́tí mi láti gbọ́, mo gbọ́, mo tútù gbọ́, mi ò gbóhùn búburú kankan tí Kúnlé Ológun Dúdú sọ. Àgbàlá Gabriel, ọ̀nà wo gan ni Kúnlé Ológun Dúdú fi wá dábàá olórúkọ jẹ́ o? Ṣé wọ́n ní o gbówúrẹ́ léwúrẹ́ ni, àbí wọ́n ní o ti dákúta lágùtàn? Ìbéèrè ò fàjà, ẹni ó béèrè ọ̀rọ̀ ló fẹ̀ díẹ̀ gbọ́. Ẹ mọ́dọ̀rọ̀ yìí sáriwo. Ìgbà tí ẹ ń tọrọ owó fún Suebebe níjọ́sí, ṣé bó sojú gbogbo aráyé? Ìgbà tí Suebebe kú tán, ohun gbogbo tó jẹ́ ti Suebebe kọ́, níbo ló wà? A ò gbọ́ kankan nípa rẹ̀. Ilé tẹ́ ẹ kọ́, ilẹ̀ tó kù, owó táwọn ọmọ Nàìjíríà dá, níbo ni gbogbo ẹ̀ wà kí Kúnlé Ológun Dúdú tó pariwo? Èyí ni Kúnlé Ológun Dúdú ń béèrè lọ́wọ́ yín. Bẹ́ẹ̀nikẹ́ni ò tiẹ̀ pé Kúnlé Ológun Dúdú, gbogbo wa la mọ̀ pé ajìjàgbara fẹ́tọ̀ ọmọ ènìyàn ni Kúnlé Ológun Dúdú. Kí lóhun tí Kúnlé Ológun Dúdú sọ tó jẹ́ ìbanilórúkọ jẹ́ gbogbo ọmọ Nàìjíríà? Ẹ̀ wá wí. Fẹ́mi àtàbúrò ẹ̀ tá a rí nínú fídíò tá a wò, àbòsílẹ̀ ń ṣe, mo mọ̀ bẹ́ẹ̀, ó dá mi lójú, torí kí Kúnlé Ológun Dúdú tó pariwo, kò sí nǹkan kan lọ́wọ́ yín. Ṣáájú kí Kúnlé Ológun Dúdú tó sọ̀rọ̀ sókè, ẹ ò ṣe ṣe fídíò kẹ́ ẹ sọ fáwọn ọmọ Nàìjíríà pé ká bá yín dúpẹ́ lọ́wọ́ Àgbàlá Gabriel, ohun gbogbo tó jẹ́ ti bàbá yín Suebebe pátápátá làgbàlá Gabriel ti kó fún yín, kó tó di wípé Kúnlé Ológun Dúdú wá pariwo. Èké ni yín, alábòsí ni gbogbo yín pátá, ojú ayé lẹ̀ ń ṣe. Ìyálájẹ́ ló ń dà yín rìbáríbo. Òun ló sọ wípé kẹ́ ẹ lọ ṣe fídíò, kẹ́ ẹ wá fi tákù Kúnlé Ológun Dúdú. Ẹ jẹ́ ṣọ́ra, ẹ ṣọ́ra, iná ni Kúnlé Ológun Dúdú, iná jojo ẹ̀rù jojo. Ta lárábìnrin ọ̀hún gan tó lòun ìyálájẹ́, àbí wọ́n pè ní ìyálájẹ́ yèsí mọ́kòló rẹ̀ lọ́yọ̀ọ́? Sọ́mọ Olúfẹ̀ ni àbẹ̀rù Olúfẹ̀? Kí láwọ̀ aṣọ tiẹ̀ nílé aláró kápá bí ó ti á? Ẹ̀rù ò bà ẹ̀, ó gbé fóònù, ó pe Kúnlé Ológun Dúdú lórí aago PKO, Prince Kúnlé Ológun Dúdú, nínú ìrẹ̀lẹ̀ ó gbé fóònù ẹ̀.
Hello, sir.
Hello.
Yes, sir. Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́.
Yes, sir.
Káalẹ́ mà.
Yes, sir. Ẹ kú ọjọ́ mẹ́ta, sir. Ẹ̀yẹ̀, ṣé bàbá wa Ológun Dúdú nìyẹn?
Bẹ́ẹ̀ ni mà.
Ó wá ń béèrè àwọn ìbéèrè bíi páńpẹ́ bíi páńpẹ́. Ah, ó wà lórí live video, ó tún ṣe record, ó sọ.
Fún Kúnlé Ológun Dúdú pé mò ń record voice yín, mo rò pé ẹ wà òkè pẹ̀lú ẹ̀. Ó ṣe yẹn, ó wá ń béèrè àwọn ìbéèrè tó fẹ́ fi mú Kúnlé Ológun Dúdú sínú páńpẹ́. Ẹni bí ni ẹ́, ìwọ gangan lè nìyàn dúdú, onínú dúdú, oníwà dúdú, ọlọ́pọlọ dúdú, ọlọ́pọlọ dúdú, ìwọ gangan gan ló ń jẹ́ bẹ́ẹ̀. Irú yín ló yẹ ká fi jófin ẹ̀yìn ìkà. Kò wá tán bí Ológun Dúdú ò wá sọ ohun tó burú. Ìwọ ò mọ̀ wípé gúdúgúdú lológun dúdú. Àjànàkú Ológun Dúdú ó kọjá mórí nǹkan fìrí. Ó tún ní wọn bí Kúnlé Ológun Dúdú dákó wọ Amẹ́ríkà. Ẹgbẹ́ ń bígbó ṣé bí ẹgbẹ́ ẹyẹlẹyẹ wọ́tọ̀ lókè. Àjẹkù ìyà ni ó jẹ. Ẹni tó tó ní mú tó ń dènà deni. Àrọ́kún epo òyìnbó ìyà ló jẹ. Ìkàmùdù rẹ̀ ń lérí ogun, alákàn rẹ̀ ń lérí epo. Ta lẹni tó lè tẹ̀lé ìkàmùdù lọ sójú ogun? Àbí ta lẹni ọ̀hún gan tó tó fi pa alákànṣe bẹ̀? Àánú àwọn ọmọ rẹ̀ ṣe mí. Àmukù mẹ́kọ̀ọ́ obìnrin tí ń gba wájú orí tọ̀. Ìyálájẹ tiẹ̀ wá dìyà ẹ̀ lẹ́jọ́. Aláìnírònú, aláìríkan gidi ṣe, tí ń dájọ́ iṣẹ́ lọ́jọ́ Sunday. Torí tó bá jẹ́ wípé oníṣẹ́ lápá, ò ní jí ní kùtùkùtù kó o máa rojọ́ ẹlẹ́jọ́. Gbọ̀rọ̀ mi dẹlẹ́rù, má fi lọ̀ mi dá sí i. Onígunlẹ́gbẹ̀ẹ́ etí. Gbogbo ìyálájẹ́ tí mo mọ̀ ni wọ́n pa wá jẹ́. Owó kan máa bẹ́ẹ̀ like, kan máa bẹ́ẹ̀ share ọ̀pọ̀ nú. Owó social media ló ń wá ká. Èkìtì awi ẹ̀dà, Àkúrẹ́ àfọwọ́ ti pẹ̀rẹ̀kẹ́ mọ̀yà. Tó o bá ṣe wé àgbéjẹ́ mọ́wọ́, mò ń bọ̀ òun òye. Àgbàlá Gabriel, ẹ kú iṣẹ́ Olúwa. Ìbéèrè ò fàjà bí mo ti wí. Àlàyé lológun dúdú ń béèrè lọ́wọ́ yín. Ẹ má dọ̀rọ̀ yìí sáriwo, ẹ má dọ̀rọ̀ yìí síjà, ẹ má dọ̀rọ̀ yìí sí noise. Àgbà òfìfo ní pariwo. Gbogbo rere tí ẹ ń ṣe lọ́mọ Nàìjíríà ń rí o. Èyí tójú ọba yóò rí kedere ní lójú ọba ọ̀run. Lórí ohun gbogbo tí kó wá bá ṣe, ẹ jẹ́ ká máa rántí ìgbẹ̀yìn. Tarákùnrin ìjọ́sí, ìgbẹ̀yìn rẹ̀ mẹ́jọ lọ́wọ́. Sísú èbèbè yìí, ó tún lẹ́jọ́ nínú. Tẹ́ ẹ bá fàgbò fẹ́ẹ́gùn, ṣebí pátápátá ló yẹ kẹ́yìn náà ó jókòó ẹ̀ lẹ̀. Àgbàlá Gabriel, máa ṣiṣẹ́ tó lúwọ́ bá rán ọ lọ. Ṣùgbọ́n ẹ yàgò fóun gbogbo tó bá ti máa mẹ́jọ lọ́wọ́. Ẹ gbìyànjú ká ẹ jẹ́ mímọ́, ká ẹ jẹ́ pípé. Bólúwo Olódùmarè ọba ti jẹ́ pípé. Bá mi Kúnlé Ológun Dúdú, gbogbo àwọn tí wọ́n pariwo orúkọ rẹ̀, ìránṣẹ́ òkìkí ni wọ́n jẹ́. Wọ́n fẹ́ káwọn ìran tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí tí wọn ò tí mọ̀, wọ́n fẹ́ kán mọ̀ ọ́ torúkọ torúkọ ni. Ìyálájẹ́ fúnra lára ẹ̀ mọ̀ wípé igbe sisi kan kò jẹ́ dènà dọ̀wọ̀. Àyíká ọdọ́ ò kì í podó, àyíká ọlọ ò kì í pọlọ. Elúkélùkọ ò kì í tó ọ̀ọ́ni. Gbọgbọrọgbọ lọ́wọ́ yọjọ́ orí lọ, gbọgbọrọgbọ ni mo ìwọ̀pẹ́ yọjọ̀ gọ́mọ̀. Ológun Dúdú, gbọgbọrọgbọ ló máa yọjà àwọn ọ̀tá rẹ lọ. Ọmọ àtẹlóògùn yegbe, òṣùpá rẹ ti lé téńté. Bàbá ta ló ní kò gùn? Bàbá ńlá, bàbá ńlá, bàbá ńlá, bàbá ńlá ta ló tó gun sánmọ̀ bóòrùn wọ̀? Àpáta ewì, èmi ò mọ kòkòrò tí ó ràn wújà láǹtakùn lọ. Ológun Dúdú yọ̀ǹda àwọn ìwọ òṣèbí. Ọmọ àṣebí wọn ni ó jogún ibi. Ọmọ àṣekà wọn ni ó padà wá jèrè ìkà. Ẹni tó bá jáwé sẹ́nu ń ṣe ló fẹ́ ríjà ó di. Ẹni tó bá yájú sí Kúnlé Ológun Dúdú ń ṣe ló ń tọrọ àbùkù lọ́wọ́ àpáta ewì. Túrútú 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 ni màá wọ̀ nílẹ̀. Àpátápàrẹ̀ ewì lèmi ń jẹ́. Ọmọ sòókò, ọmọ sòókò lójú, ọmọ sòókò bí ìjà. Gbogbo yín pátá tẹ̀ ń pariwo Kúnlé Ológun Dúdú kiri, ẹ lọ sowé àgbéjẹmọ́wọ́. Tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ sowé àgbéjẹmọ́wọ́, apá kejì ń bọ̀. Àpáta ewì, mo sọ yìí, mo dúró ná, mo gbéra pa. Ó di ibi tá a forí mi sọlẹ̀ sí, níbi ojúmọ́ ti mọ́dé gbogbo ilẹ̀ kílẹ̀. Ológun Dúdú ẹ mà ṣẹ́ ní àbùkù.